Makinde, FNSE, announce my candidacy for the position of the President of Federal Republic of Nigeria. Under the PDP APM Alliance.
Tó, in the last 24 hours, it has been an interesting story in the political landscape in Nigeria. Very, very interesting. You are welcome to SCNE TV. This is a night broadcast. Ẹ ṣé ò tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa. Ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀. The northerners leaders, the northern leaders, you know when I say northern leaders, it's not all the whole kini o, but only those eight states àbí 12 states ni wọ́n. Wọ́n tún ti yarí o. Sọ pé Seyi Makinde ó tẹ̀ tí wá declare lónìí wípé òun máa contest làwọn North náà. Ẹ mọ̀ pé wọ́n sọ kankan pé tí North bá ti ń sọ pé tá bá ti ń support nǹkan kan, wọ́n ti rí nǹkan àríjẹ́ǹbì mọ̀dàrú kan nìyẹn. Tí wọ́n bá ti wá against nǹkan kan, ẹ ti mọ̀ wípé nǹkan yẹn get as e be o. Seyi Makinde declare fún presidency lónìí nílùú Ìbàdàn. Gbogbo Ìbàdàn ló mì tìtì, Ọ̀yọ́ State mì tìtì wípé I, Olúṣèyí Makinde.
I, Oluseyi Abiodun Makinde, FNSE, announce my candidacy for the position of the President of Federal Republic of Nigeria.
Ṣé ń gbọ́ o? Now, a lot of things mo fẹ́ ṣàlàyé lórí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, especially ní South West yìí àbí South in general, because the northerners, àwọn náà take it lightly. Sincerely, they are not taking it lightly. They are looking for a candidate that will suit their agenda. Bẹ́ẹ̀ni, they are looking for candidates that will suit their agenda, and that is why they have come out again and say northern Muslim Muslim ticket, bye bye to Muslim Muslim ticket. 2023, we shout. I know, I remember how many videos I made that I was talking about that, and a lot of people dey say, ẹ jẹ́ á try rẹ̀ wò, ká wo bó ṣe máa rí aṣáà ti mú kínní àti wò. Even Buhari nígbà contest, òun kàn mọ̀ pé agenda yẹn will not fly. That is why he has to request for a Christian from South kó tó di pé President Tinubu submit orúkọ mẹ́ta fún, kó tó wá pick Ọ̀ṣínbàjò nígbà yẹn, torí nǹkan mọ̀ wípé nǹkan yẹn máa lẹ́yìn. Now, àwọn North tí wá jáde tán sìn wípé a ti try Muslim Muslim ticket, kò pay wa. Kí ló dé tí ò ṣe pay wọn? Ìyẹn gan la fẹ́ ṣàlàyé, torí wípé nǹkan tí wọ́n expect kọ́ ni wọ́n ń bá. Bẹ́ẹ̀ ni, nǹkan tí wọ́n expect òun kọ́ ni wọ́n bá rárá rárá rárá. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń pariwo sí pé Muslim Muslim ticket o kò lè favour àwọn, kò lè pay àwọn. Now, ẹ dẹ̀ mọ̀ wípé politics, ẹ rí politics, calculation ni, calculation bí ìgbà téèyàn ń play ball náà ni. Now, orí náà lọ́pọ̀lọpọ̀ náà ń capitalize lórí tó ń jáde sí. Now, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn náà ti wá jáde wípé òun fẹ́ contest, tí èmi dẹ̀ máa ń sọ wípé kò sẹ́ni tí ò ní right láti contest, because as a citizen of the country, you have right to contest, you have right to vote, and you have right to be voted for. So wọ́n lè dìbò fún ẹ, ìwọ náà lè dìbò fún yàn. In fact, you have right to contest as a citizen of any country. Orí ọ̀rọ̀ yẹn, Engineer Seyi Makinde náà come out from the South West, which is a Christian. Seyi is a Christian, and these are the things that the northerners are trying to do. They are trying to bring up so many things that we tó máa jẹ́ kí ìbò, especially ní South West yìí, wọ́n mọ̀ pé North Ó dà pé àjọyọ̀ yẹn kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀. Wọ́n mọ̀ pé north, àwọn làwọn ní north. Whatever anybody tó ṣáà ti lè wá láti south o or south south o or sorry, south west o, tó bá ṣáà ti lè jáde wá, tó ti jẹ́ candidate táwọn like ni, àwọn ní north, àwọn ready láti deliver north fún ẹnì yẹn. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo nǹkan táwọn náà ń ṣe, wọ́n fẹ́ kí south west yìí kó jẹ́ wípé kó wà bombard with leaders, with political aspirant. Táwọn aspirant bá pọ̀ tí wọ́n ń jáde wá láti south west, tó ń jáde wá látọ̀dọ̀ tiwa, wọ́n mọ̀ pé ó easy fáwọn ní ọ̀dọ̀ tàwọn láti sọ wípé yes, àwọn lè deliver láti jẹ́ kẹ́ni táwọn bá fẹ́ kó wọlé. Nígbà tí Obi tó mú Kwankwaso, ẹ̀rí bí wọ́n ṣe gbà bẹ́ẹ̀ nígbàgbọ́ ọtí pé yẹ́ẹ̀, àwọn ti rí candidate àwọn. Now Engineer Seyi Makinde náà ti jáde ńsìn. A lot of other people too náà àti gbà wọn tó tún máa declare nsìn from this south west. Now Seyi Makinde wá ṣe nǹkan kan ní understand ni pé under party méjì ló ti jáde ńsìn. Ìyẹn gan is another discussion for another day, but kí n tó sọ̀rọ̀ yẹn, ẹ já kọ́ fídíò yìí ná, ẹ já kọ́ gbọ́ fídíò yìí ná, torí àwọn olólùfẹ́ àìsàn wọn àìsàn à ń gbádùn rẹ o. Mo go straight to the point. Ẹ ṣé, Ọlọ́run lè ń gbádùn. Ẹ já kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ ná, ẹ kọ́kọ́ gbọ́ ná.
Okay, I've said it from day one when they did this Muslim-Muslim ticket. This was in August 2022. I wrote, people can go and Google it, APC Muslim-Muslim ticket is neither for God nor country, but for self. Right? Well, they did the calculation and see. And President Bola Ahmed Tinubu wanted to be President Buhari's vice president. But President Buhari resisted it because he said, Muslim, Muslim, it's not fair, it won't fly. He won't let it. Yeah, it flew when he was in the military, he and Idiagbon. But in this, that was why he was angry, and he gave him the name of three people, and he picked Osinbajo, who was a pastor. So, because they were saying Buhari was right. So he, anyway. Well, here, President Bola Ahmed Tinubu, a Muslim from the Southwest, realized he needed somebody from the North. And him picking somebody from the North would not get him, a Christian from the North would not get him the required votes he needed from. So he needed to go into the Muslim constituency and pick somebody. So then it will be a Muslim-Muslim ticket. Just like Abiola Kingibe. Abiola Kingibe was Muslim, Muslim, and they won clean. All right? So, and then that was an easy sell to the Muslim North. And then it was sold by the Muslim-Muslim clerics. There is one in Jos that he, up to tomorrow, he's a diehard Muslim Muslim. Okay. So people are saying you want to use religion. You don't mess with religion. If you want to use God's name, make sure whatever your actions are godly. Right? If you come to me as a man of God, and I give you that respect more than I would give somebody that comes out of a bar drunk, I need to see your actions. The foundation that this ticket was sold to the ordinary person in the North was that this is a Muslim Muslim. So we want to see you do things according to what God said and taught us. We haven't seen that. So all they did was just a scam, use it. I knew from the outset, and I raised the alarm, but it was useless. But I wanted to be on record that I raised my voice when nobody else did. And that was what, of course, I mean, understandably annoyed the Christian North, including Bwala. Bwala, they all Bwala, who else? Many people in the North, Christian North, they abandoned the APC. Yeah, Babachir, they abandoned the APC because look, you are saying, and this is them, I'm paraphrasing them, you mean there's no Christian worthy of being on your ticket in the North? And that was why they jumped you. Babachir Lawal has been a long-time friend of Peter Obi, but for that reason, of course, they abandoned that. Ah, that was a very easy catch for Peter Obi, who campaigned purely on religion over this country, particularly in the North. And he got that, boom. And if he runs again, they will vote for him. They won't vote for Tinubu. They won't vote this Muslim. So what I said, Muslim, Muslim ticket, number one, was a scam. You're playing with God, you're playing with people, you're playing with religion for your own good. And you did not represent our religion. For me, this is what I will say. And I don't know what Datti, but for me, they have not represented Islam. And nobody, and at that time I told my Christian friends, there is not, and they knew, there is not a Muslim at that time in the North that cheered this Muslim, Muslim thing. Islam's foundation is justice. And they saw that as injustice, leaving a very large chunk of our population not included in this. It was unjust. And it's found out And there was no cleric, no real Muslim cleric or no elite that was clapping, "No, Muslim, Muslim, we're going to get." And guess what? Go and ask Northern Muslims today how market that they gave this Muslim, Muslim. They gave him 62% of his votes, total votes, 62% from the North. And the North is not Christian North, because Christian North gave their votes to Peter Obi. It is Muslim North, those 62% that constituted Bola Ahmed Tinubu's. And of the total 100% of Bola Ahmed Tinubu's votes, 49, 50% came from the Northwest. That's why I'm asking, where is he going to get, how is he going to fill this deficit? His constituency has they've turned their back against him. He didn't win Lagos, where he comes from, but we voted for him in Katsina. Right? So if I hear anybody say, "No, no, no, it's the South, da, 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 da," give me a break. To the North that brought the Southern Bola Ahmed Tinubu. It was the North that brought Obasanjo. So the Southwest did not vote for him. Lagos did not vote for him. Katsina voted for him. It was after we voted for him, and now you say it's your son. No, he was our son before yours. Now we're giving him back.
More resilient.
Now, mo kàn fẹ́ sáré bring out àwọn point kan nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. One of the point tí bàbá yẹn sọ ni pé ó ní Muslim Muslim ticket is a scam. Is it now that what they are expecting from President Bola Ahmed Tinubu, that Tinubu is not doing it, that they now see Muslim Muslim ticket as a scam? That's the question now. Because if let us assume that President Bola Ahmed Tinubu has been doing what they expect, kẹ́kẹ́ gbogbo nǹkan tó ń fẹ́ ni bàbá yẹn ń ṣe fún wọn ni, they will not say Muslim Muslim ticket is a scam. They will not say it. Now, another thing nínú statement bàbá yẹn ni wípé tí mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni wípé bàbá yẹn sọ ọkọ pé without their votes, President Bola Ahmed Tinubu cannot win. That is why they are so comfortable that anybody that is ready to listen to northern leaders kìíní báyìí, wọ́n ready láti vote fún. Wọ́n rí wípé opportunity ló jẹ́ láti yọ President Bola Ahmed Tinubu once they see another credible candidate from the southwest or from the south. Because the condition on ground now ó ní wípé anybody táwọn bá ti rí, they will give the person condition. This is okay, this is what we are expecting you to do, and this is the reason why we are bringing you to the system. That is what they are planning to do. They want to bring anybody to the system that is ready to listen to the north. Wọ́n ti rí President Bola Ahmed Tinubu. Even baba even said it. Baba gan sọ, baba ní, "Ah, I'm a stubborn politician o." Ìyẹn gan ló ń fọ́ wọn lórí. Torí President Bola Ahmed Tinubu ti sọ pé, "I'm a stubborn politician." And he has said it that, see, if you think that you can control me the way you have been controlling others, see, ta, it will not work. He said, I like the way Baba put it, he said, "I am the Jagaban, the Jagaban." Ó ti wá di, ó ti degun ẹja sí wọn lọ́rùn sí. So that is why they are looking for other credible candidates from other region, from southwest here, so that if the person is ready to go with their terms and conditions, they are ready to vote the person in massively. That is what is happening now. And now you can see everybody, Obi is coming out. Governor Makinde has also declared that he wants to go for the presidency, which is a Christian. Obi is a Christian. Governor Makinde is also a Christian. So in terms of the religion, in terms of what they want now, Kwankwaso is a Muslim. We don't know the vice of Governor Seyi Makinde. I'm very, very sure he's going to be a Muslim to balance the equation. And that's exactly what the Northerners are looking for now, that they want somebody that will listen, somebody that is not on the basis of religion, but somebody that will hearken to their voice. That is what they want. Now, you see, all these leaders, especially the northern leaders, they are not after the safety of their people. They are after how to hijack power. Listen to this video. I want you to listen to this video. Kẹ́ gbọ́ nǹkan tí màá yín sọ, this northern man, kẹ́ gbọ́ nǹkan tó sọ. It's not that they
more coordinated and more organized, even more than the For example, the Nigerian state and indeed some other countries in the sub-region. And this showcases the fact that the increasing threat that actually affects this sub-region provides for the proliferation of more of these armed groups, assuring additional insecurity within the sub-region. And the international community does not believe that Nigeria, for example, is very serious in curbing and addressing this insecurity. And you are aware that they have many a times this intelligence report that some part of the government officials that are shouldered with the responsibility of ensuring protecting lives and properties are also complicit in giving the opportunity to these armed groups to operate in the region and sub-region. So it's very unfortunate that the commitment and the will of the Nigerian state does not indicate that there is any indication that this will be a history anytime soon. And the US report also shows that the Nigerian authorities, other groups that are coming up in the sub-region to provide insecurity are not an integral part of the Nigerian state, but have actually fled from other states across the borders of Nigeria. And if you look at the explanation that is provided by some of the security officials whenever there is attacks in the sub-region, it shows that it's a shifting of responsibility of what the Nigerian state should have done to actually curb the insecurity menace in the region. And I don't think that if Nigeria is not serious to be able to organize together with other neighboring states, for example, we have Chad here, we have Niger Republic and other countries that actually share this insecurity problem.
Yeah, but do you think they can do it realistically, this regional body, this states, do you think that they can do it without some sort of foreign support? Because currently Washington says it wants a lighter military footprint while relying more on intelligence sharing.
International community provides support to countries when they understand that there is commitment and the political will to address such problems of insecurity. We see a situation whereby these countries watch Nigeria, even internal security is not being addressed adequately the way it's supposed to be. And this actually permeates beyond borders to pose a security threat to other countries. We've seen the Niger Republic's president accusing Nigeria and its security officials of compromising their responsibility to address these issues, and to be even accuse them of taking part in what these, I mean, at least on corrupting these government officials in what they do.
Did you hear that? Even other country, they see us as a country that is not ready, we are not serious. They see us as a country that is not ready to solve the issue of banditry and kidnappings and terrorism, the way they see us. And that is why they are not taking us serious. Look at what is happening to our people in South Africa. That is why sometimes we need somebody that is very... Look at what is happening. Look at what is happening. If you have people in South Africa, you will know the extent of that thing that is happening in South Africa. If you have people in South Africa, our government, they're supposed to have done something on that. Why are they threatening us? Because they see us as a citizen of a country that is not ready, is a citizen of a country that is not serious. Can they do that to a citizen of America, what they do in South Africa? Can they even try it? Yorùbá will say, bónígbá bá ṣe gbégbá ẹ̀ là bá gbé. Ó ní problem tá à ń face all over, anywhere you find Nigerian. Wọ́n ní bónígbá bá ṣe gbégbá ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tí a ṣe ń ní challenges àwọn tó ń jáde lọ sáwọn countries. Tórílẹ̀-èdè bá dúró tán, tó ń dúró gidi, you can't treat their citizen anyhow. I've said it in the past. I said that Nigeria is a country whereby you are a citizen by birth, but you are not a citizen by right. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Because there are some things as a citizen that you are being deprived. So the issue of security, Security ọ̀rọ̀ gbogbo wa ni o, kì í sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nìkan o, because tí gọ́ọ̀mẹ̀ntì bá ń try, táráàlú ò bá try, ó jọ kàn wá náà. But tí aráàlú bá wá ń gbìyànjú, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá wá try, ìyẹn ló wá worst, torí aráàlú ò lè dá nǹkan kan sí láìsí pé ìjọba bá sọ wípé nǹkan báyìí ni, because ìjọba máa ń ba lórí gbogbo nǹkan ni. Ìjọba níjọba ó sì máa jẹ́. So kì í sí ọ̀rọ̀ ààbò ló yẹ kó wà important, kì í sí ọ̀rọ̀ òṣèlú ló yẹ kó wà important bí kò sí ọ̀rọ̀ ààbò ló yẹ kó wà important, because safety first, safety first. Bó ṣe yẹ kó rí nìyẹn. Safety ni number one thing in any country. When there is safety, then the technology, you will now see how that country will develop. These are the things a dẹ̀ ti ń sọ. Àwọn North sọ pé àwọn ò fẹ́ technology, àwọn ò fẹ́ book is haram, gbogbo ẹ̀ is haram, but they are using technological things láti ṣe bọ́ǹbù, ṣe gbogbo ẹ̀, láti bọ́ǹbù àwọn tó ready fún development. Ìdí tá a sọ pé ìwà wa ò jọra wa, ìṣe wa ò jọra wa nìyẹn. A lè jọ wà papọ̀ nígbà tí ìṣe wa àti ìwà wa ò dẹ̀ ti jọra wọn. Then everybody should be on their own. Everybody should be on their own. They have said it that Muslim Muslim ticket is a scam, that they don't want it again. So nísìnyí báyìí tá a dẹ̀ tí ń ráwọn Christian candidate tó ń jáde ńsìn, I think the northern will support it. Like the case of Obi, he has said it, only Obi, wípé the north are ready to vote for Obi. Obi has even said it today, and he has said it in the past that if they allow him, he will not do more than a term, that ẹ̀ẹ̀kan péré ló ń fẹ́ ṣe. Kákàn tí ẹ̀ jẹ́ kóun kàn tọ́ wò, kóun kàn tọ́ kínní náà wò ni pé ẹgbẹ́ kínní lẹ́nu wò, ẹ̀ẹ̀kan péré náà ni mo fẹ́ ṣe, mi ò sọ pé mo fẹ́ méjì. Bóyá torí ìyẹn ni Kwankwaso náà ṣe agree pé I must follow Obi, because if you look at the two of them, you know that Kwankwaso a bit more than Obi. But the only thing now is that Obi ní, ó ní kí la lè pè náà, he has fans, followers all over, especially the youths. They love him, and that is why he has an upper hand, because kò sẹ́ni wẹ̀ tí Obi bá dé tí àwọn youth ò ní like ẹ̀. Ṣùgbọ́n tó bí bá wá débẹ̀, sóò náà lè rí nǹkan kan ṣe, rí wípé àwọn North ò fẹ́ progress. Ibi tí problem wà gan nìyẹn. Ó lè l'agenda tó dáa, ṣùgbọ́n sáwọn North yìí, ṣé wọ́n fẹ́ progress? These are the headache, these are the problem. Governor Seyi Makinde ti declare o pé àwọn ń lọ fún ààrẹ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni àwọn North dẹ̀ ló dà pé inú wọn ti ń dùn báyìí pé àwọn ti rẹ́nìkan o, wọ́n ti rí Obi, wọ́n tún rí Seyi Makinde náà. A lot of people náà ló ti ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti sọ pé it's a good development. Ẹnìkan náà, mo ti rí comment ẹnìkan, ó ní ẹnìkan jẹ́ kílẹ̀ ó fẹ̀. Wọ́n lẹ́nìkan jẹ́ kílẹ̀ ó fẹ̀ pé all of us náà, gbogbo wa la ní right now, we have right to contest. In fact, mo tún rí comment ẹnìkan, ẹnìkan ní Yorùbá Nation ló kàn òun, pé nǹkan tó tiẹ̀ kan òun jù nìyẹn, pé Yorùbá Nation na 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 na. Nǹkan táwọn fẹ́, táwọn expect látọ̀dọ̀ bàbá Tinubu nìyẹn, ká pín Nàìjíríà, kí kálukú dẹ̀ dá wà lórí ọwọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lèrò tiyín? Ẹ bá fi èrò tiyín sí comment section o. iScene TV náà lélẹ́yìí. Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé Muslim Muslim ticket is a scam? Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ Governor Seyi Makinde? Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ Peter Obi tó lóun fẹ́ ṣe ẹ̀kan péré, just one term péré ló lóun fẹ́ ṣe? Kán jọ pé tó bá ti ẹ̀kan péré, òun máa hand over lé Kwankwaso lọ́wọ́ àbẹ́ anybody tó bá sáà tún fẹ́ di ààrẹ, pé but ẹ̀kan yẹn o lòun fẹ́ ṣe o. Kí lèrò tiyín? Ẹ já pàdé ní comment section. iScene TV yín náà lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá like, ẹ bá like, ẹ bá subscribe. YouTube lẹ́yìn yòókì ń subscribe, ẹ bá subscribe, ẹ bá subscribe, ẹ bá like, ẹ bá share rẹ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ tẹ thumb up, ẹ tẹ like, ẹ tẹ share, ẹ comment. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iScene TV yín náà lé. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.